Sínú ẹ má dúró a rárá, ẹ má dúró. Ẹ̀yin ló ní nǹkan ọ̀yẹ́, ẹ dúró báyìí, ẹ jókòó báyìí pẹ̀lú yọ̀ǹda àwọn àgbàlagbà náà ni. Mo á fẹ́ kẹ́ni kún ó jókòó tì wọ́n, wọ́n máa jẹ́ best man. Ọlọ́run bá wà pẹ̀lú yín, ọlá nàbùwà Muhammad. Gbogbo jama Alfaidọ fi tariqati Tijaniya ní ìlú wa ní kílẹ̀ pé owó dé ẹdẹ, ọlọ́mọsọ bá wà pẹ̀lú yín. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lápapọ̀, lọ́kùnrin àti lóbìnrin. Mo kẹ́ni tí ó máa retí kíkí wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum assalam wa rahmatullahi.
Ajiwa Azakiru Ahmad Olúọma Alfaidọ, ó wà ní òkè òkun, ó wà nínú ẹni tó sagbátẹrù ṣe wàhálà lórí kí alẹ́dẹ́ yà yín. Mo kí àlùfáà wa rọ́ ìlú náà, Ọlọ́run wọ́n sàlékún dáadáa yín, ọlá Muhammad. Àfáwa Jibril Abdulrazak, àbáwa oníǹkan Sheikh Ismail Alfaidọ, kílẹ̀ pé Faida Saman, ẹ̀yin náà mo fẹ́ fi ṣe wáàsí. Gbogbo ẹni olókọ tó kọ rẹ̀ ọ̀parẹ́ lónìí, orí màlánà ni. Gbogbo ẹni tí ó bá ti kojú ogun, ó ń tọ́ òun ò lè ru kọrí filẹ̀. Wàhálà lẹ́sẹ̀ kẹ́ tó débi ẹdẹ yìí, ẹ sì rí fìtínà lójú ọ̀nà ẹ̀ bẹ́ẹ̀. Mo sọ níjẹ ó díjẹ ìjẹkọ yìí lórílẹ̀, nǹkan mẹ́ta lèyàn gbọ́dọ̀ nílọ gbọ́dọ̀ pèsè yẹn la kó ń tọ̀ wọn tó lè ṣẹ́kù láyé. Alákọ̀ọ́kọ́, ó gbọ́dọ̀ ní màtíríà tó fẹ́ fi lo ayé la. Bí màtíríà bá wá pé sára rẹ̀, yọ ẹsẹ̀ wá fèsì wọ̀. Bọ́bá wá fèsì wọ̀ ni tọ́ba yẹ pé màtíríà ni ó padà wúlò fún, àfikọ́ ja ogun wọn lájàyè àbáyé kó mẹ́rin. Irú ẹ̀ ní Mawlana Sheikh Ishaq. Gbogbo yín náà lẹ rí ntọ́ ṣẹlẹ̀ sí wọn rí, bó ti ṣẹlẹ̀ sí Anabi Yusuf. Anabi Yusuf mi ṣàpèjúwe ń jẹ ẹjọ́. Àwọn tí wọ́n lè ma ìtàn Yusuf bẹ́ẹ̀ bá wọ́n bá ń ka ìtàn Yusuf fún yín, tẹ́sí lè pè é nírọ́, torí irun tó ṣe Yusuf sí àwọn náà. Tọ́ba Anabi Yusuf ṣe wá là tó padà wá ṣẹ́kù dòní, Ọlọ́run ọ̀pá Yusuf ń jọ́ náà, òun ló fi padà rí iṣẹ́ yẹn jẹ́ dalẹ̀. Ọlọ́run ọ̀pá Ṣéwù Sàhákà náà. Ọ ajásí pé ẹni tí wọ́n rò wípé yọba ogun ni lọ, wọ́n rò wípé bí ọba tiẹ̀ bá a lọ kò lè jòkó lága wájú má wájú ọ̀hún tọ́lọ̀ ní ọ̀wà náà ló tún wá wà. A máa mú wá sí lára ara wa bẹ́ẹ̀. Ọ̀kan nú àwọn àfa ń pé láyà mú tẹ̀tí májìdá màlámú yàrá kàbí lẹ́kàtàrà wàlá yàrá lulí ulama kọ̀ dàmàlà hazara.
La yabtati al-majda.
Ọlọ́run jọ dá mọ́.
Yarika bil khatara.
Má fún un pọ̀.
Wàlá Yanala lula ma qaddama al-azra.
Nà dáadáa. Wọ́n fẹ́ kó ń kálukú ó lè mú lọ láyé mutẹ́tì lèmọ́jìdá.
La yabtati al-majda.
Ètò wọn ń pè ní mtitọ́wù ní kí èèyàn sọ nǹkan di ẹṣin kọ́ wá gùn. Sábà pé ni wọ́n bá gẹṣin, padà bí tálíkà bá gẹṣin, ojú olówó ni wọ́n fi wò ó.
La yabtati al-majda.
Ó dàbí ìgbà tí tálíkà bá gun navigator, àbọ̀ bá gun kí lẹ́ ń pè é, Land Cruiser, àbí àwọn mọ́tò táwọn àjọba ń lò nísìnyí. Bí tálíkà bá gùn, kọ́dà bí ọba ní ntí ọ jẹ, kọ́dà bí wọ́n fi ránṣẹ́, ẹ máa ráwọn èèyàn tí wọ́n máa ṣe máa ṣe à máa ṣe à, torí pé ntógùn ní wúwo, òun tó gùn lè fúyẹ́, àmọ́ gun tó wúwo.
La yabtati al-majda.
Ẹni ọba fẹ́ kí májídù, ìtàn pè ní májídù ni kí èèyàn wáyé káyé ọ̀hún tó wá ó sì mà pọ̀ wá.
La yabtati.
Gbogbo ẹni ọba fẹ́ kí ayé ọmọ kó òun wá, yarkabul khatar.
Man lam yarika bil khatara.
Ẹni ọba tí lóun ọ̀fẹ́ gun ewu, òun ọ̀fẹ́ kọjá lérí ìgò, kọ̀fẹ́ kọjá lérí ẹ̀gún, kọ̀fẹ́ kọjá lérí ìgbẹ́, Kò fẹ́ kọjá lérí àtàn, kò fẹ́ kọjá lérí mùsíbà àti wàhálà àtàdánwò láyé tá a wà yìí. Àwọn tí ẹ̀yin ń tẹ̀lé Maulana Sheikh Alhaji Ibrahim àti Maulana Sheikh Isa Arúhùlá àti Maulana Sheikh Salati àti gbogbo àwọn tó jọ bẹ́ẹ̀ tá à ń tẹ̀lé kọ́dọ̀ yìí dé ní Maulana Sheikh Adam. Kò sí ẹni tí zalzal tí ó bá pàdé, gbogbo wọn ni àgbákò wa lọ. Ẹni àgbákò lóun ọ̀wá lọ fúnra ẹ̀ náà wà àgbákò lọ, torí èèyàn ò ní galáyé gbàgbákò bá ti lóun ọ̀wá o, àbí kí wọ́n yá wa tọ́rọ́dọ̀ rẹ̀ náà ní gíga wa. Gbàgbákò bá ti lóun ọ̀wá o pé lágbájá yìí dọ́dọ̀ yìí dẹ́tọ̀ rẹ̀, ìwọ lè dẹ́tọ̀ rẹ̀, torí báwọn bá dẹ́tọ̀ rẹ̀ ò lè débi tọ̀ ń lọ. Òun là bá ń wí.
لا يمتثل مجدا.
Ó tọ̀ wọn ò lè lérí paláyé, yóò kà wáyé farabalẹ̀, yóò wáyé yóò kú òun bẹ́ẹ̀. Ayé tọ́wọ́ ò ní mà pé yẹn dé ìjọ tó dé, ìjọ tí bá ń lọ ayé, ayé ò ní mà pé nìkan ń lòun. Ìjọba wa jáde kú òun bẹ́ẹ̀, ayé ò ní mà pé nìkan kú lára àwọn obìnrin lè táyé òsunkun wípé òun ṣòfò èèyàn.
من لم يركب
Man lam yarkabil khatara, gbogbo ẹni bá ti lóun ọ̀fẹ́ pàdé àgbákò lójú ọ̀nà, ah ìfẹ́ pàdé àgbákò, ah ìfẹ́ wọn pa mí, gbogbo ìfẹ́ wọn pa mí ní ìlú kọ.
من لم يركب القطر.
Gbogbo ẹni tí ó bá pa mí ó múra irú wọn ní padà là.
من لم يركب القطر.
Ẹni ó dúró lẹ́nu tírélà tí tírélà park tó tẹ búrẹ́kì fún ọ ní èyí ṣe bọ́ọ̀ bá ń wá kú ọ̀wá lọ bùnmí, òun ní wá ikú ikú ọ̀wá ibi ẹlòmíín sì jòkó lẹ̀ ní tírélà òun lọ lè yàbá.
لا يمتثل.
Mọ̀lánà ṣe Isahak, wàllahi summa billahi alladhi la ilaha illa huwa, mo jòkó jẹ́jẹ́ ò lè jẹ́ nǹkan kan láyé, mo jòkó jẹ́jẹ́ kò lè jẹ́ nǹkan kan láyé. Kódà bí bàbá yẹn bá ṣiṣẹ́ kalẹ̀, tí wọ́n bá wá gbé kalẹ̀ fọ́mọ, ọmọ wa jẹ khalifa bàbá rẹ̀, Ọlọ́run ọ̀fẹ́ jẹ ogun má ogun tóun jẹ lára bàbá àwọn, ogun bàbá wọn parẹ́ mọ́ la, yọ parẹ́ mọ́ la. Wàláyé àná lálẹ́húlà.
لا ينال العلا.
Ẹ̀sọ́ fún tọ̀hún wípé ò lè rí ipò gíga. Man qaddama al-hasara.
الخسرة.
Ẹni ọba ti ìṣọ́ra ṣáájú wọn ni ah ìfẹ́ kí ìfẹ́ wọn rí mi ń bẹ̀ ni, ha ìfẹ́ wà láàrin wọn, ha ìfẹ́ bá wọn jagun ni. Ẹ̀yin agbo ní ma jòkó, ìfẹ́ jòkó wájú agbo, ìfẹ́ ṣáájú ogun. Bọ́ọ̀ bá ṣáájú ogun, tó bá wà láàrin àwọn èèyàn, ibi èrò pọ̀, tó o bá gbá fúrọ́ǹtì tó wà láàrin, gbogbo bá parí wọn ò ní rí ọ, torí gbà wọn ń jà lọ́wọ́ àárín lọ́wọ́ wọn ò rí ọ. Bọ́dà ẹni ọkàyìn ogun gan tó wúlò jẹ́ ni ọ wà láàrin lọ. Bọ́ọ̀ bá ti lè ṣáájú ogun fẹ̀ka kẹ́yìn.
لا ينال العلا.
Torí pé bọ́ọ̀ bá kẹ́yìn ogun, àwọn tí ń bọ̀ lẹ́yìn tí wọn náà bá wẹ̀yìn tó bá fojú kàn ọ́, wọ́n padà dá wọn náà mà pé njọ́ tá a jagun, níjọ́ wọn jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, òun náà ẹ̀yìn lọ́wọ́ àjọ náà kọ́dà àríra wa, àmẹ́ni wọ́n wà láàrin òun nírí kámẹ́ farabalẹ̀, kámẹ́rà yìí sábà gbé ni wọ́n wà láàrin èrò inú kọ́gbẹ́ni tí ń bẹ wájú àbí kọ́bẹ lẹ́ni tí bọ́ọ̀ bá lè ṣáájú àfa rẹ̀ sì dúró lẹ́yìn àfa. Àmọ́ gba wàhálà dé, wọn náà ọwá kárí inú, ọwá ń pẹ́ akẹ́rẹ́ àwọn kan lọ́wọ́ àdúrà wa ń tẹ̀lé yín, ó lè jẹ́ nǹkan kan.
ولا ينال العلا.
Man qaddama al-hazara. Àwa ní sí àwa dúró wájú ni.
ولا ينال العلا.
Gbogbo tó bá lóun wọn kọ lóye ṣé kàá dààmú wájú làwa dúró sí, yìí sí lẹ́yìn, yìí sì sí láàrin. Wọ́n á farabalẹ̀, wọ́n á ṣe wà láàrin bí mo ti ké séwù yàyà ń jọ sí àdámọ̀ ń bẹ kò sí láàrin wájú lọ́wọ́.
لا يمتثل مجدا.
Bí n bá lè dúró láàrin tí mo kárí wọnú láàrin mo yọ máa lè héwù yàyà.
من لم يركب القطر.
Ẹ̀yin náà wá dúró wájú Mawlana Sheikh Alhaji Isa Ruhullah, ẹ̀yin náà wá dúró wájú, ìdúró wájú òun lọ́sọ̀ ẹ̀yin náà dábẹ́ ti dà yìí.
ولا ينال العلا ما قدم الأسرى.
Mandala. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alam tara.
ألم ترى إلى الملأ من بني إسرائيل.
Àbá yìí bọ́yá méjì lẹ́jọ́ máa ké torí kí ní ọ̀hún pọ̀, wọ́n dààmú ẹ̀ púpọ̀. Máa gbé kọ́ sí mu ọ̀wá.
إذ قالوا لنبي ابعث لنا ملكا نقاتل في سبيل الله.
Wọ́n ránṣẹ́. Ee. Ee. Ẹ̀hẹ́n.
قال هل عسيتم إن كتب عليكم القتال.
Alla tuqatilu.
ألا تقاتلوا. قالوا وما لنا ألا نقاتل في سبيل الله.
Ó ṣeun.
وقد أخرجنا من ديارنا وأبنائنا. فلما كتب عليهم القتال تولوا
Illa qalilan minhum.
منهم.
Ó ṣeun.
والله عليم بالظالمين.
Aago mélòó ni flight bàbá yìí? Ẹ aago mélòó ni? 9 o'clock, 10 o'clock lálẹ́ yìí. Ọ̀nà náà sì jìnnà díẹ̀. Ṣé ká wá yọ̀ǹda? Ẹ jẹ́ àyọ̀ǹda aṣáájú kálí máa bá wà sí lọ. Wá dọ̀dọ̀ aṣáájú, èló ní wọ́n fi lówó àdúrà kalẹ̀ ńgbà bá sọ̀ kalẹ̀ sọ fún bẹ́ẹ̀.
ألم ترى.
Tọ Ọlọ́run fi 50,000 lẹ̀ lówó àdúrà, Ọlọ́run jọ máa lọ rí, ó sì máa bọ̀ rí, ó sì gúnlé ayọ̀, ayọ̀ ń dá òun àbá yìí kéwú.
ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي له ابعث لنا ملكا
Nuqatil fi sabilillah.
في سبيل الله. قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟ قالوا وما لنا ألا نقاتل في سبيل الله.
Ọlọ́run jọ dá fún ọ.
وقد أخرجنا من ديارنا وأبنائنا.
Ó ṣeun.
فلما كتب عليهم القتال تولوا
Illa qalilan minhum.
الله عليم بالظالمين.
Gbogbo ẹni ọba dá Ọlọ́run mọ̀ níyà yẹn kọ́ bá ń pariwo pé Allahu Akbar. Mọ̀lánà sẹ́ Isahak, bàbá wa Khalifa gbogbo Tijaniya lọ́sùn State, àlùfáà wa Kristi àti gbogbo ẹ̀yà àlùfáà. Mo fẹ́ fi ọ̀rọ̀ àyà tí mo kà yìí, òun wọ́n fẹ́ ṣe wá sí àlùfáà wa Sheikh Ismail Faido Saman. Ọlọ́run rán anabi Muhammad létí wípé alam tara, ìwọ anabi orí ni.
إلى الملأ من بني إسرائيل.
Orí àwọn tí wọ́n kúnjú tí wọ́n kúnnu inú àwọn ọmọ Bani Israẹla.
من بعد موسى.
Lẹ́yìn ìgbà tá anabi Musa kú láyé, tí Musa lọ tán lélẹ́yìí ṣẹlẹ̀.
إذ قالوا.
Farabalẹ̀, láàrin Musa pẹ̀lú Isa, àwọn èèyàn máa rò wípé ìgbà Musa lọ tán, Isa sì débẹ̀. Ọlọ́run máa tó bẹ́ẹ̀ torí nǹkankan, star. Ẹ gbọ́, torí star. Àwọn mẹ́ta náà wọ́n ní star ní gbogbo àwọn anabi Ọlọ́run ní star wọn nalẹ̀ jù ló sì ṣẹ́kù dòní: anabi Musa, anabi Isa àti anabi wa Muhammad. Star yẹn lọ́lọ́run fi wá da Isa àti Musa pọ̀. Ẹ̀yin àgbàlagbà, lẹ́yìn ìgbà tí Musa lọ tán lànàbì Dáúdà dé. Lẹ́yìn ìgbà Musa lọ tán ni Suleimana dé. Lẹ́yìn ìgbà Musa lọ tán ni Sulkufli dé, Iliyasu dé, Aliyasa ó dé, Zakariya dé, Yahaya dé. Àwọn ànábì tí wọ́n lọ, fatira tí ń bẹ láàrin Musa àti Isa, àwọn ànábì tó wà ń bẹ nù. Àmọ́ Ọlọ́run gbé ànábì Musa àti ànábì Isa, ó fi wọ́n tira wọn torí pé star àwọn méjèèjì ní ṣẹ́kù títí tá ànábì Muhammad fi dé. Wọn ò lukudéètì rárá. Ọlọ́run wa ní alamtara, Ọlọ́run jẹ́ gúnlẹ̀ ayọ̀. Ọlọ́run ní wọn ànábì òrí ni.
الملأ من بني إسرائيل.
Àwọn tó jẹ́ ìjọba ní Israẹla.
من بعد موسى.
Lẹ́yìn ìgbà tá ànábì Musa lọ tán.
إذ قالوا للنبي.
Èwo ni bóòlù a ṣe ń kéwù yìí àfa? Farabalẹ̀ àfa, bóòlù a ṣe ń kéwù yìí tún ké? Èwo ní jẹ́lí nàbí yìí?
إذ قالوا للنبي.
Idh qalu linabiyyin lahum, linabiyyin lahum, linabiyyin lahum.
ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا للنبي لهم ابعث لنا ملكا.
Yẹn máa bọ̀ gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Idh qalu linabiyyin lahum ub'as lana malikan. Ìjọ tí wọ́n ń sọ fún nabiyyin lahum, Ọlọ́run náà kára rẹ̀ ní nákìrà ló gbé wa. Wọ́n sọ fún ànábì kan tọ́jà ànábì wọn ti Bani Israẹla lẹ́yìn ìgbà tí Musa lọ tán. Ẹ ànábì tó tún wá lẹ́yìn Musa, òun ni wọ́n ń pè ní Zọ́mùwàhílù. Kí ni mo pè é? Kí ni mo pè é àfa yìí? Sọ́mùwàhílù. Ó sì pè ní Sàmùwàhílù bishin.
Tó ní ọmọ, ó sì lè pè léyìí tí ọlọ́mọ náà kọjá Zamu Wahilu. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n gbà kọ́. Anabi tó wálé yìí, anabi Musa nu. Ìgbà tá anabi Musa kú tán, ẹ̀yà àgbàlagbà, àwọn Bani Israẹla wọ́n wá bọ́ sí Palestine. Ìgbà tí wọ́n bọ́ sí Palestine, wọ́n wá wọ́n dẹ̀ ní tàbút, àpótí tí anabi Musa kó gbogbo àsìráàrù sí. Tàbútù Musa yẹn, ibẹ̀ ní ọ̀pá rẹ̀ tó fi wí ní Fìràwọ́nà, ibẹ̀ ló kó sí. Kúndí òun ní tàbútù yẹn, kúndí. Ibẹ̀ ní àtàwúrà látòkèdélẹ̀, àtàwúrà ibẹ̀ ló wà. Gbogbo àwọn orúkọ Ọlọ́run tá nàbì Musa lò, ibẹ̀ ló wà. Turas iná ni nínú tàbútù yẹn ló wà. Ìgbà tí Musa lọ tán, àwọn alu Musa àti alu Haruna, àwọn ni wọ́n jogún tàbútù yẹn. Palestine ni wọ́n wá ti lò ó. Wọ́n ti kúrò ní Mazar, wọ́n ti lọ Palestine. Nígbà wọ́n dé Palestine, àwọn Amalik wọ́n wá ja àwọn Aburaniyun, àwọn ìjọ anabi Musa, àwọn Amaliki wá jà wọ́n lógun. Nígbà wọ́n jà wọ́n lógun, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ Bani Israẹla láwọn tí wọ́n jẹ́ Aburaniyun, àwọn àjọ Musa, wọ́n pa wọ́n. Wọ́n dẹ̀ gbé kíní tàbútì yẹn tó jẹ́ tùrásù anabi Musa, wọ́n gbé lọ bẹ́ẹ̀. Nígbà wọ́n gbé lọ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa àtàkì agbára wọn náà ní tàbútì yẹn. Nígbà wọ́n ti gbé agbára ní kò ságbára kan fún Bani Israẹla mọ́. Àwọn Amaliki yẹn máa wá kógun jà wọn ní Palestine. Ẹni tó wá ń ṣáájú ogun gbà náà, òun ń pè Jaluta. Òun ní kọ̀mọ́ndà wọn, òun ló lórí ajagun wọn tí wọ́n kógun jà Bani Israẹla. Òun lọ́dọ̀ àwọn aróyìn fún anabi wípé àwọn Bani Israẹla wa lọ bá Samuel Asọmuwail tẹ́jú anabi ìgbà náà wípé wọn anabi Ọlọ́run tó lọ tó dé lẹ́yìn tí anabi Musa lọ tán, àwọn Jálútà, àwọn Amaliki tí wọ́n ń jálù wá, tí wọ́n ń pa wá yìí, báwa wá ẹnìkan tí ó máa jẹ ìlérí fún wa, tó yẹ kó òun ni ó máa lídìí ogun fún wa. Àwọn ẹni tí ó bá wa kojú Jálútà àtàwọn àjọ ẹ̀.
وقاتل في سبيل الله.
Wọ́n láwọn fẹ́ jagun sójú ọ̀nà Ọlọ́run.
قال
Anabi wọn wá sọ fún wa pé ẹ̀yin tẹ́ ẹ wá yìí, aláàzìtùm sọ wù yín bẹ́ẹ̀.
إن كتب
Alaykumul maut, bọ́lá ń bá pàṣẹ nísìnyí wípé ẹ lọ lè bá wọn Amalik, kẹ lọ bá Jálútà jà, alla tuqatilu.
لا تقاتلوا.
Sẹ́yìn yìí sì lè kojú ogun, ẹ lè bá Jálútà jà báyìí?
قالوا ما لنا ألا نقاتل في سبيل
Gbogbo wọn bá fẹnu kò lẹ́ẹ̀kan náà. Wọ́n lè ṣe táwọn ò ní jagun sójú ọ̀nà Ọlọ́run.
وقد أخرجنا من ديارنا
Jálútà àtàwọn àjọ rẹ̀ ti lé wa kó lé wa.
وأبنائنا.
Wọn ò jẹ́ kí bàbá àtọmọ ríra wọn mọ́.
فلما كتب عليهم القتال
Nígbà wá yá, Ọlọ́run wá nítọ̀ ní tí wọ́n wí, wọn láwọn fẹ́ jagun. Èmi Ọlọ́run wá ṣe tán, mo fọwọ́ sí bẹ́ẹ̀ kún ọlọ́ lè bá Jálútà jà.
تولوا إلا قليلا منهم.
Àwọn díẹ̀ nù wọn ni wọ́n wá dúró, ọ̀pọ̀lọpọ̀ padà.
والله عليم بالظالمين.
Ọlọ́run ní mo mọ àwọn tó sábò sí tí wọ́n láwọn ọ̀jagun mọ́jọ́ náà.
وقال لهم نبيهم.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ẹsẹ̀ wá fẹ́, Ọlọ́run kọ́kọ́ sọ bọ́rọ̀ ti rí nu, ọkọ̀ sọ preface àbíkílẹ̀ máa pè èyí tí wọ́n kọ́ fi bẹ̀rẹ̀. Ọlọ́run ẹsẹ̀ wá fẹ́ ròyìn bóun ni wọ́n ti jà á. Ànábì wọn àní wá pé gbogbo wọn jọ wípé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ǹfẹ́ kí n fún yín ní ẹnìkan tí ó jẹ́ olórí yín.
إن الله
Ọba mi tó dá mi tó sì ní mí.
قد بعث لكم طالوت ملكا.
Ọlọ́run ti gbé Tọ́lútà kalẹ̀. Tọ́lútà sì ń bẹ láàrin wọn, kò lówó, kò ní nǹkankan, èèyàn ayẹyẹ ni lójú wọn, ẹni tí ò jámà nǹkankan ni Tọ́lútà. Àwọn olówó ń bẹ nínú wọn tí wọ́n sì lọ́lá. Ànábì wa ń sọ fún wọn wípé gbogbo bẹ́ẹ̀ ti jòkó yìí, Ọlọ́run ti rán ẹni tí ó ṣáájú yín. Wọ́n ní ta ló ń tọ̀? Wọn ní Tọ́lútà yìí ni.
قالوا
Wọ́n sọ pé gbogbo ẹni ó bá ṣáájú ogun ló kọ rẹ̀ ṣẹ́kù. Ẹ wo kọ Tọ́lútà náà ṣe ṣẹ́kù ńgbà tí wọ́n jẹ́ pé òun ni wọ́n ní kó ṣáájú. Tọ́lútà òun ni.
قالوا
Torí Tọ́lútà òun kò ní star, kò ní nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ànábì wa lẹ́ni tọ́lọ̀ yẹn rè. Gbogbo wọn bá wúra wọn bá pé
أنى يكون له الملك.
Àná lọ́wọ́ díẹ̀, àná lọ́wọ́ díẹ̀, àná lọ́wọ́ díẹ̀, àná lọ́wọ́ díẹ̀.
يكون له الملك علينا.
Wọ́n lè ṣe báwo ni Tọ́lútà ṣe lè jẹ́ olórí, yóò ṣe jọba fún wa?
نحن
Wa nahnu ahaqqu bil mulki minhu.
Àwa yìí ló yẹ àwọn tó lówó ní sọ báwọn, àwa ló yẹ ká jọba inú wa, inú àwa tá a jẹ́ ògbìnkànlú, tá a jẹ́ ọlọ́rọ̀, tá a lówó, àwa ló yẹ kọ́lọ̀ wọ́n yàn ká jọba.
ولم
Yóò ta sáà minal mal. Tọ́lútà tẹ ní ọ̀ṣáájú wa yìí kò lówó ń bọ̀. Ẹ wo nǹkan látọdún náà láti káyé ó tó dì sí ni wọ́n ti fi owó yẹn ipò. Ẹni ọba nímọ̀ tí ọba ti lówó òní dàmà. Ẹni ọba lágbára àti ṣe jihadi tí ọba ti lówó, ayé òní tẹ̀lé. Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àbá lásìkò yìí, bọ́lá ọba fowó kó jẹ́ àbá fún yàn, wọ́n ní ọlá ó nímọ̀ lóòótọ́, àmọ́ màrí ọ̀la àlùbáríkà, torí bí owó yẹn ni wọ́n fi àlùbáríkà sí. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ láyé ànábì sọmọwá ìlú náà wípé ẹni yìí ò lówó, kò ní nǹkan kan, àwa lówó, àwa ló yẹ kọ́lọ̀ wọ́n yàn. Ànábì wa dá wọn lóhùn.
قال إن الله إن الله
Inna Allah. Ọlọ́run tó dá òun náà, tó sì dá wa náà.
وعليكم.
Kí ló wí àfà?
اصطفاه عليكم.
Istafahu alaykum. Ọlọ́run lọ́mọ àmà sàálẹ̀ sà wípé tòun ka ìlówó òun náà, òun lòun fi ọ́ ṣáájú kọjọba. Wàzáàdà ó bá sàtàn fil ilmi wal jismi.
والجسم.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ ni bó ṣe dúró wípé ó dúró, ó tó ṣáájú ogun tí Jálútà gaba rí yọ́mọ̀ wípé èèyàn ló kojú òun yìí. Wàzáàdà ó bá sàtàn fil ilmi, ó tún wá ní mímọ̀ tó gbé. Ẹ̀yìn yìí kàn lówó ni ẹ̀ ní mà. Ìjọ òun ni Ọlọ́run ti járáǹkì àwọn olówó wípé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìmọ̀ ló láyé, ìmọ̀ ní ìjọba ayé títí wá dò nínú ìmọ̀ náà nísìnyí ṣáájú lónìí. Ọwọ́ wí bẹ́ẹ̀.
والله يؤتي ملكه من يشاء.
Ẹni ọba wọlọ́run ní máa fún lọ́lá.
والله واسع عليم.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
وقال نبيهم.
Ànábì yẹn tó wá sọ fún wọn nígbà ogun, wọn sọ pé àwọn ò ní gbà, wọn kùn pé a ní gbà, ẹni tí ò lówó, ẹni tí ò ní gan, a ò lè nímọ̀ lóòótọ́ kó sì lágbára, àmọ́ kò lówó. Ànábì wa pè wọn, wá sọ fún wọn wípé tọ́ba yẹ pé ẹ bá fẹ́ gbà pọ́lọ́hún lọ́rán mi, àmì kan bẹ tọ́lọ́hún fún mi tẹ́ fi mà yí kóhun lọ́lọ́hún yàn.
نبيهم.
Àmì nìní wípé
إن آية ملكه
èyí tó jẹ́ àmì tẹ́ fi mà wípé òun lọ́lọ́hún fẹ́ yàn kọjọba.
أن يأتيكم التابوت فيه سكينة من ربكم.
Òun ni wípé tàbútù Musa tí àwọn Jálútà ti jí gbé lákọ̀ọ́kọ́ ni. Èyí tá fi mà wípé ẹni tọ́lọ́hún fẹ́ kojú Jálútà, òun ni wípé Ọlọ́run sọ fún mi pé tàbútù ni ó wá láti sánmà padà látọ̀dọ̀ Ọlọ́run, sẹ̀kínà ó sì wà ń bẹ̀, àṣírí tí fini lọ́kàn balẹ̀ tí ìlú yìí ó fi fọkàn balẹ̀ ń bẹ nínú àpótí náà. Tí tàbútù ni bá ti wá dé inú ilé ẹni tí tàbútù ni bá wà, ẹni tọ́lọ́run fi ọjọba nù. Gbogbo wọn sì mà pé lóòótọ́ Jálútà ti gbé tàbútù lọ. Wàbàkíyà tún mímá tàràkà alu Musa, àwọn tùrásù tí àwọn ìjọ Musa, àwọn aráalé Musa fi kalẹ̀ àtàràlé Haruna tí wọ́n fi kalẹ̀ ń bẹ nínú ẹ̀, tahamilu uli màláìka, àwọn màláìka ni ó sì gbé wá láti sánmà.
إن في ذلك لآية.
Èyí òun náà mi kan lẹ́bi mà wípé ẹni tọ́lọ̀ ń fẹ́ yẹn nù ni.
إن كنتم مؤمنين.
Bọ́bá yẹ pé bá gbà bẹ́ẹ̀.
فلما فصل طالوت بالجنود.
Nígbà wá di ọjọ́ tí ànábì yẹn ń sọ fún wa, ọjọ́ náà múra tí ó pé, wọ́n bá ní kó ọlọ́lẹ̀ wo ilé gbogbo nkálukú, wọ́n wá ń wálé nkálukú, wọ́n wá tàbútì. Nígbà wọn délé tálùtà, wọn bá bá tàbútù mẹ́. Èyí ló jẹ́ àmà wípé ẹni tí Ọlọ́run bá gbọ́ ṣáájú, Ọlọ́run ó fún lágbára tí wọ́n fi dúró wájú ọ̀kan nù. Ẹ̀yin náà nírú ẹ̀. Ẹni tí ó bá ṣáájú yóò ní agbára. Ọ̀rọ̀ aṣáájú tí ń fowó lẹ̀ látàárọ̀ àti gbogbo tó lóun ó ṣe àti tí ń ṣe yìí, ṣé bọ́dọ̀ yín ló ti bẹ̀rẹ̀ gbèsè ayé? Bí ọba jásí pé ní ntọ́lọ̀ ní kẹ́yìn náà máa fi darí wọn, ọ̀rọ̀ rẹ̀ á ṣe yanjú débi tí ọmọ wa sọ pé òun ó múre. Kì í wá sóhun nìkan bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó bá ṣáájú ayé, ó gbọ́dọ̀ ní nǹkan kan tí ó fi ṣáájú. Wọn kì í fi ọ̀lẹ ja ṣáájú. So nígbà tó lùtà ti wá di wípé ọ̀dọ̀ ẹ̀ ní àpótí wà, òun kálukú wa sọ̀wọ́lẹ̀, àtàwọn tí ò fẹ́ràn rẹ̀ wọ́n sọ̀wọ́lẹ̀ tú láti. Falamma fasala Talut.
لما فصل طالوت بالجنود.
Tálùtù wá ṣáájú, àwọn ọmọ ogun tẹ̀lé. 80,000 ọmọ ogun ni wọ́n fẹ́ lè kojú Jálútà. 80,000 ló tẹ̀lé Tọ́lùtù. Tọ́lùtù yẹn dẹ̀ ní àrọ́mọdọ́mọ Isahak. Isahak ọmọ Ibrahim, àrọ́mọdọ́mọ rẹ̀ lòun, àmọ́ wọ́n yẹn sàn nàbì, àfa lòun. Ọgbọ́ àfa ni òun ò nínú bú wàlá. Wọ́n ṣáájú, àwọn èèyàn wá tẹ̀lé pẹ̀lú àṣẹ ànábì tó sọ fún wa pé òun ni kó ṣáájú. Nígbà wọn wá ń lọ, wọ́n wá dé àárín Palestine sí Urdun.
Odò kan bẹ láàrin Palestine sí Urdun. Ibi odò ni wọ́n dé, ògbẹ́ wa ń gbé àwọn ìjọ tó tẹ̀lé. Gbogbo wọn náà ẹ̀dá kò dúró, ọ̀gá Tọ́lútà, ẹ̀dá kan ní sùúrù, ògbẹ́ ń gbẹ wá. Tọ́lútù wa kọjú sí wọn pé káì, ẹnìkan kan ò gbọ́dọ̀ mú mi.
قال
Ó wá sọ fún wọn pé ó ní Ọlọ́run tó dá mi, Tọ́lútù ní wí bẹ́ẹ̀.
إن الله مبتليكم
Binahari, Ọlọ́run fẹ́ fi odò yìí, akérèmọdò yìí, ó fẹ́ fi dán yín wò ni o, ẹnìkan ò gbọ́dọ̀ mú bẹ́ẹ̀ o. Faman shariba minhu, ẹni ọba yìí mú nú omi yìí falẹ̀ yìí sàmì ní kò sínú ìjọ mi o.
شرب منه ومن لم
Àmẹ́ni tí ọba ti mú ń bẹ̀ fa innahu minni, ó ń tọ̀ wọ́n ìjọ mi ni.
إلا
Farabalẹ̀, gbogbo wọn wúra wọn wípé ah, ládùúgbò ń gbẹ yìí, ó dẹ̀ fi dán wọn wò ni, kì í jẹ́ pé omi òun ní nǹkan kan tó fẹ́ ṣe. Ó fẹ́ máa ta lẹni tó tẹ́ ma kí wọn ò fẹ́ gbà tẹ́lẹ̀, ó fẹ́ máa ta lẹni tí ó gbà fún wọn, ta ni ò ní gbà. Ó wá fún mi yẹn dán wọn wò wípé ẹ gbọ́dọ̀ mú ẹni ọba ti mú o, kò sínú ìjọ mi, àmẹ́ni tí ọba mú inú ìjọ mi ni. Gbogbo wọn bá wúra wọn pé ah, ládùúgbò ń gbẹ tí ń gbẹ wáyìí. Ó wá dá a padà fún wọn wípé ilá mọ́nìgìtàrà gbàgúrú fẹ̀tẹ́n,
بيده
ẹni ọba lè bu ọwọ́ kan tí ó bù mu nìkan, àmọ́ tó ọba ti mu ọwọ́ méjì àbí gẹ̀ẹ́ méjì, ó ti kú òun àwọn tí ó tẹ̀lé mi lónìí. Ó padà, ó padà, ó padà lẹ́yìn mi. Tọ́lùtù bá kú òun mẹ́, ó wá lọ jòkó lábẹ́ igi. Ẹ̀yin àgbàlagbà, nígbà tọ́lùkù jòkó lábẹ́ igi
فشربوا
ní gbogbo àwọn ń bọ̀ farabalẹ̀ àfa báyìí ṣe násì wọn ò dùn mọ́ mi ní nífi ń ṣe nǹkan mi fúnra mi báwọn. Ẹ̀ ń rìn dè púpọ̀, ẹ̀ násì dáadáa, ẹ̀ ń rìn dè púpọ̀, gbogbo ẹ̀ sì ń bẹ ní ẹ̀hẹ́n. Ọ̀ lè jòkó nbì kan ìrètí kí ni ó ṣẹlẹ̀. Gbogbo wọn bá kó síbi odò, àwọn 76 inú àwọn 80,000, 76,000 ni wọ́n kó síbi odò. Àwọn 4,000 àwọn dúró, wọn ò débẹ̀ rárá, wọn ò mú rárá, kọ́ra wọn ò mú gúrúfẹ̀ yọ̀ kan. Àwọn 76,000 wọ́n wá débi odò ni, wọ́n wá mú mi yóò tẹ́. Gbogbo wọn bá ń sọ tọ́lú táyì ti jìnnà sí wọn, wọn bá ní à sẹ́wù kan wà nígbà náà pé ká má gbádùn ayé ara wa, sẹ́wù kan ṣe lè pàṣẹ fún wa. Gbogbo mùrídìí tó bá ti ní sẹ́wù ò lè pàṣẹ fún wọn, kò ní wùzúrù, kò ní débi tí ń lọ. Èèyàn sì ní sẹ́wù ni wà máa ń lé ìsàlàwù sẹ́wù fún ṣe ìtànù sẹ́wù. Gbogbo ẹni tí ó bá ti ní sẹ́wù, ọ ẹ pé ùsàsù náà ló ní sẹ́wù náà ní ùsàsù rẹ̀. Wọ́n pé gbà náà kọ̀ọ̀yàwó ní jẹ́ sẹ́wù, ùsàsù ni sẹ́wù ní ùsàsù rẹ̀. Gbogbo ẹni ó bá ti ṣáájú ùsàsù rẹ̀ ti ń kọ́ ní súnà òun sẹ́wù rẹ̀ nánu, torí wọn náà ní gbó lẹ́nu ní tí ùsàsù bá wí lọ́mọ tẹ̀lé, kọ́dà bọ́ ọmọ kéwú. Àyèmáyé àwọn tí ọmọ kéwú tí wọ́n ń pèpè súnà lónìí nínú Facebook, ebi ń dọ́gbọ́ lẹ́nu àwọn ùsàsù wọn làwọn náà ń wí, àwọn lè pe wọ́n wàá pọ̀ jẹ́ ní ó kéwú gan lọ, wàhálà wọn sì pọ̀ dáadáa. Gbogbo wọn yìí wọ́n bá padà, wọ́n mú omi yẹn, wọ́n ti mú omi tọ́lútà ní ẹ̀ àwọn ẹ̀yìn wọlé mú mi, gbogbo wọn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ọkà àwọn pé 4,000. Ó nínú àwọn tí ń kólógun 80,000, ìyẹn 4,000 lọ́wọ́ kù tí ó tẹ̀lé mi. Ọ̀dà gbogbo ẹ̀yin 76 ni ẹ padà. Ọlọ́run ló máa yẹ mùrídìí tó ti sàgbákò wájú Ọlọ́run lára sí rẹ̀, ọkà ń tẹ̀lé ni ó ti padà, torí pé o jẹ́ sẹ́ẹ̀kù rẹ̀ ọ̀la ọ̀nà tó fi dọ́dọ̀ Ọlọ́run fún ọ. Sẹ́ẹ̀kù náà ó sì gbọ́dọ̀ la ọ̀nà tó fi sọ mùrídìí nù, torí bàbá yìí sọ ẹnìkan nù mùrídìí rẹ̀ yọ sàgbákò wájú Ọlọ́run. Ẹ wọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì aláwọn ni wọn ní olùṣọ́ àgùntàn, wọ́n pe gbogbo ọmọ àjọ, wọ́n pe wọn alágùntàn, àwọn ọmọ àjọ náà wọ́n pe yẹn alágùntàn, wọ́n yìí tún tẹ̀lé wọn, kò sì bínú. Ẹ sàmà kọ́ fẹ́ràn Ọlọ́run lára ọ̀gá rẹ̀ tí ń tẹ̀lé àti pé wọn lágùntàn tó ti yarí. Wọ́n yìí tí pé mùrídìí lásán là ń pè wọn ló ti yarí. Ẹlòmíà ní ṣé kò tiẹ̀ kó wọn gbọ́ mọ̀kádàmù látijọ́ yìí, èyí ṣe tó kí ló ń sáré pọ̀ gbọ́ mọ̀kádàmù sí. Àwọn àtàná ẹlòmíì wọ sí 70 years kó tó fún mọ̀kádàmù. Wọ́n bá padà bẹ́ẹ̀. Ṣé wọ́n rí àwọn 4,000 tó kù pẹ̀lú ẹ̀, wọ́n wá kọjá sí ọ̀dọ̀ Tálútà. Nígbà wọn kọjá sí bẹ́ẹ̀,
قالوا لا طاقة لنا
lana al-yawma bi Jalut.
وجنوده.
Wọ́n á pe Tálútà wípé ọ̀gá onínà, ọ̀gá onínà, Jálútà ta fẹ́ lè pàdé yìí, èèyàn 70,000 ò tó ń pa, kátó wá pàwọ́ 4,000 péré. Gbogbo àwọn ọmọ ogun láti padà yìí, ẹnu àwa tá ń lọ yìí á lè kápá Tọ́lútù Jálútà àtọmọgùn ẹ̀. Sẹ́ni bí àwọn kan ti wí bẹ́ẹ̀ inú àwọn 4,000, àwọn kan tó bọ́ síwájú pé káyì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Níjọ́ tílẹ̀ bá fẹ́ kófírí inú ẹ̀yẹ mùrídìí tí sẹ́wù bá ń bẹnu ogun.
Báwọn kan bá ti ń sá ogun, ẹ̀yin kan sì máa fa àwọn yìí wọn lọ́kàn balẹ̀ pé ẹ má jà sá, ẹ já tẹ̀lé ṣe wù wá. Irú ẹ̀ làwọn mùrídìí bàbá yìí ṣe. Bàbá wa yìí, àwọn kan dúró nù àwọn mùrídìí ńjọ́ náà, àwọn náà ṣẹ́kù dòní. Àwọn tí wọ́n láwọn ọ̀tẹ̀lé yín jọ́ sọ̀rọ̀ dé, àwọn náà ti parẹ́. Àtàwọn tí wọ́n ń yọ̀ yín jọ́ náà wípé afẹ́ parẹ́ ni. Gbogbo ogun tẹ́ ẹ jà lọ, gbogbo ń tọ́ bá yín tẹ́ ẹ jà lọ ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ń bẹ, Ọlọ́run ti tú àṣírí omi fún yín. Láwọn tí wọ́n gbé àfẹ́ gbọ́hùn rẹ̀ mọ́, àsáfẹ́ rí mọ́nà ni ẹ̀yin náà wọ́n tún rí. Àwọn tá láwọn ọ̀fẹ́ rí yín mọ́ ń jọ́ náà, àwọn dà. Àwọn yìí wọ́n bá ń fẹ́ra lọ́kàn balẹ̀ wípé ah, àwọn tí àwọn ní ìmánì pẹ̀lú Ọlọ́run, wọ́n bá ní kam min fi'atin qalila galabati fi'atan kabira. Mélòó mélòó ní fíà tó kéré tí ó sì borí fíà tó pọ̀. Wọ́n lè pọ̀ jù wá lọ lóòótọ́, àwọn kan wá balẹ̀ wípé pẹ̀lú ògùn Ọlọ́run àwọn ènìyàn wọn. Nígbà wọn ti fẹ́ra lọ́kàn balẹ̀, tọ́lútà ní sí ọkàn yín balẹ̀ níbẹ̀ ẹ já lọ.
والله مع الصابرين.
Falamma
فلما برزوا
lijaluta wa junudihi, nígbà yẹn wọ́n bọ́ síbi àárín tí wọ́n ti pàdé, ibi àlà, ibi odi ìlú.
قالوا
Jálúta yọ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀, pẹ̀lú bó ti ga tóní náà ní Gaddafi, àwọn ọmọ ogun rẹ̀ tẹ̀lé pẹ̀lú gbogbo nǹkan ogun. Àwọn ti tọ́lútà, àwọn tọ́lútà náà ṣáájú, wọ́n wá dúró, wọ́n ń wọra wọn lọ́kànkan. Jálúta ń sọ fún tọ́lútà wípé ẹ bọ́ síbí, ẹni ọba tó bẹ́ẹ̀ kọ́kọ́ jálà yìí bí ọba ní kú. Tọ́lútà tó jẹ́ máàlíkù ibi tí ń lọ́nu ẹ̀yà àfà, ọmọ kéwú ọ̀gbọ́dọ̀ wà láàrin, wájú ni kọ́ máa wà níjọ́ tó gun àfa rẹ̀ bá dé. Mùrídìí ọ̀gbọ́dọ̀ dúró láàrin, wájú ni kọ́ máa wà níjọ́ tó gun àfa rẹ̀ bá dé, torí níjọ́ tó gun náà bá là, bọ́ bá la ogun náà, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ẹ wá wo nǹkan òun mo sọ pé lan yanala al-ula man qaddama al-hazara wa lan yablugha al-majda man lam yarkabil khatar. Anabi Dawuda aleyhi salatu wa salam, Dawuda sì kéré, ọjọ́ eré ẹ̀ kéré. Tíra ní Dáwúdà ò tí ì kọjá ọmọ 20 ọdún, òun náà wá tẹ̀lé wọn. Ọ wà nínú àwọn 4,000. Anabi Dáwúdà kò tí ì sínú búwà lára rẹ̀, kò dìtẹ́tì ara rẹ̀, Ọlọ́run gan ò tí ì finú búwà sí la, ìkẹ́ ń jẹ́ Dáwúdà rẹ̀ lásán. Òun náà wá tẹ̀lé wọn, àárín lọ́wọ́ àtẹ́lẹ̀ tọrọ bẹ́ẹ̀ ké ni. Sẹ́nígbà tí Tọ́lútà tí wọn Jálútà lọ́kẹ̀kẹ́, ẹ̀rú bá díẹ̀ pé ha, àgbákò lélẹ́yìí. Tàbúùtù tó sì wà lọ́wọ́ wọn, tàbúùtù tí wọ́n ti tó ti wà lọ́wọ́ tálútà, àwọn tó rúurú ọ́ ni wọ́n gbé tàbúùtù kalẹ̀, wọ́n gbé kalẹ̀, wọ́n á yọ àṣírí mẹ́. Àṣírí òun ni wọ́n lò?
قالوا ربنا
Òun nu àforíjì àlẹ́ yìí náà sọ̀bùrà.
علينا صبرا.
Ọlọ́run jẹ́ àlẹ́ ṣe sùúrù bí wọ́n ṣe lè yín náà, Ọlọ́run má jẹ́ abẹ́rù wọn. Jẹ́ àlẹ́ ṣe sùúrù ká dúró wàṣẹ́ gbé ta kìdámànà, wọ́n fẹsẹ̀ wá rinlẹ̀, káwọn náà lè farabalẹ̀, káwọn náà lè sáǹdì, má jẹ́ wọn rí pàǹgbọ̀n, má jẹ́ àyàwó ọjà ẹsẹ̀ wọn kìsìkì. Wansurna ala al-qawmil kafirin. Gbogbo àwọn àjọ yìí bí wọ́n ṣe lọ tó yọ, Ọlọ́run mọ́sàlá wa ara wọ́n ṣe lórí wọn farabalẹ̀. Ntí wọ́n sàmù nákàlí tí wọ́n ṣe, wọ́n tó nákàlí ọ̀dà èyí ṣe tó àwọn fi mú tàbúùtù tí ń bẹ ẹ̀ àbọ̀lọ̀ sọ pé sẹ̀kínà lòun fẹ́ fi sọ̀kalẹ̀ fún wa. Nígbà wọn débi tẹ́rù ti fẹ́ bá wọn wá lo àyà tí mú sẹ̀kínà wa, àforíkì àlẹ́ iná sọ̀kúra, ìfọ̀kànbalẹ̀ dé. Pàṣẹ bíi tí àkìdá mọ̀nà àwọn náà sàn dáadáa ayọ̀ jámá wanzurna ala al-qawmil kafirin. Sẹ́ni gbà wọn sa kínní ń gbà tí kínní wọn dáhùn, ara Dáwúdà ló kó sí, ara Nábì Dáwúdà ìlà ló kó sí lẹ́ẹ̀kan náà. Nígbà tí kínní ń sọ̀kalẹ̀, tí mi sí Ọlọ́run sọ̀kalẹ̀, tágbára sọ̀kalẹ̀, ìfọ̀kànbalẹ̀ sọ̀kalẹ̀, téèyàn fi sáǹdì dúró, Dáwúdà kẹ́ yọ láàrin àwọn èèyàn ni. Ẹ̀ ń bọ̀ farabalẹ̀, ọmọ gbàdàmú ara ẹ̀ fàásà mọ́mọdé. Dáwúdà kẹ́ yọ ni ọ̀rọ̀ lọ́ba Jálútà, ọlọ́ba Tọ́lútà wípé yẹ́sà wọ́n ní nà á Dáwúdà kí ló ṣe, kí ló bọ́sà ní májò májò ogun kó ọ̀rọ̀ ológun kó wọn kọ́. Ó ní ọkùnrin tí Jálútà yìí, ó ní ẹ̀ pàápàá Tọ́lútà ni ta ló sọ̀rọ̀? Wọ́n ní Dáwúdà ló sọ̀rọ̀. Dáwúdà Tọ́lútà sì dólọ̀ nǹkan tó ń retí kún ọkọjá àlà, wọ́n ti sẹ́ẹ̀tì gbogbo nǹkan kalẹ̀. Ó ní ọ̀pá ta ni? Ó ní wọ́n pa, àmọ́ tóun bá pa kílẹ̀ fún un. Gbogbo wọn bá ní Dáwúdà alákùnbọ́sẹ̀gbẹ́, ó ní òun ọ̀pá níṣẹ́. Nígbà tí tọ̀hún lóun ó lè gorí ẹlẹ́mọ̀sọ́, ẹlẹ́mọ̀sọ́ ẹni tó rí ìwọ́wẹ̀ òun ó gbé.
Dáúdà ló wọn pa ọkùnrin bọ́kùnrin náà nílà ọkùnrin bá òun nìkan èèyàn 10,000 ọ̀ka lẹ́nu, ó lóun wọn pa kílẹ̀ fún un ní tọ́lú tàbá ní tọ́ báyìí lè pa nǹkan méjì ní fọ́. Alákọ̀ọ́kọ́ mbẹ́ ń fún ọ ní ọmọ mi kọ́ fẹ́ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, múlíkù tí ń lò yìí, ipò màlàkíyà ìjẹ́ ọba ìbọ̀ ọ̀lẹ̀ fún ọ̀dọ̀ba. Anabi Dáúdà ó ní sẹ́ẹ̀sì, ó ní ah ń ṣe pẹ̀lú ògùn Ọlọ́run. Làwọn tó ń wá wò pé ẹ Dáúdà ń lè kú, ọfẹ́ kú. Dáúdà bá bọ́ sáájú. Nígbà tó bọ́ síwájú, ọkàn mú òkúta ẹ̀hẹ́n inú tààbùtù yẹn, ó ní wọ́n sí ọ wá mú ọ̀pá tí Musa fi wí ní Fìràwọ́nà. Gbogbo ẹni bá ní àṣírí àwọn àgbàlagbà tí ń bẹ́ létà fi ilẹ̀ fún wa ká lè dànù, eléyìí ibú ni àní dànù. Òun ni wọ́n yẹ ṣẹ́gun gbogbo kèfèrí. Òun ni gbogbo ẹ̀yin ń súnfì, ẹ̀yin tàṣọ wúwu ń tẹ́ gbé lọ́wọ́ nù. Bẹ́ẹ̀ yẹn bá ní kò sí ti ń jẹ́ tàṣọ wúwu, eré rẹ̀ gbálẹ̀ ni. Ibi ọba kù sí láyanjú, torí kò sí ti ń bẹ tí ò ní níbi ó kù sí. Àwọn alùsùn náà súnà náà níbi ó kù sí, àṣejù ń bẹ bí tiẹ̀ náà. Bẹ́ẹ̀ yẹn bá ti lẹ́ni ọba fi ìhà ọ̀tún sùn, yóò tún wọná. Ngbẹ́ ẹni tó fi ọ̀tún sùn bá wá wọ iná, ẹni tó wá gbẹ́kù eégún sérí gan-an, níbo lòun ń lọ? Wọ́n àjọ pàdé nínú iná pé èyí kí ló gbé wọdé nínú iná pé ìhọ̀tún mẹ́sùn o, orun lásán mọ́sùn o. Ẹni pé kìíní yẹn kì í gẹ́rù makul ọ̀pọ̀ làákà yìí mu. Sẹ́ni gbà tí ó mú ọ̀pá ní ọ̀pá Musa tí ń bẹnu tàbút, nígbà tó mú lọ́wọ́, ó wá mú òkúta márùn, ó wá mú nú àṣírí Musa, ó sàṣòkúta. Gbogbo wọn wò ó ní gbogbo yẹn súnmọ́ yìí, wọ́n súnmọ́ yìí. Ó wá múra, ó súnmọ́ bíi ọ̀kankan bíi àlà. Bẹ́ẹ̀ ni wọn ara Jálúta dìde pé ah, eré rẹ̀ wá yí pé ah, ọmọ ẹ̀kẹ́ yìí, ìwọ tó jẹ́ pé ojú òkèlè. Sẹ́ni Jálúta ń bọ̀ wá, ó ní káwọn ọmọ ogun ẹ̀ṣá ẹni sùúrù náà, ẹ̀kọ́ ọ̀fà kalẹ̀. Ọmọ yìí ìwọ. Sẹ́ni gbà tí múra tí ń bọ̀ tó kùsà tí ó débẹ̀, Ànábì Dáúdà kan mọ́kùtà ọ̀gá tó ti sa àṣírí sí, ó jù ú sí ilé rí yà yìí. Sẹ́ni gbà kó tó kùtà fún balẹ̀ rí ọkọ̀ ṣe báyìí, kó tó pé yóò dà padà, yóò kọ̀ rẹ́ tiẹ̀, ó tún fi òkò mi lé, ó tún ṣe báyìí, kó tó pé wọ́n tún kọ̀ rẹ́ tiẹ̀, ó tún fi mí lé. Nígbà tí èlé òkò márààrún, Jálúta kan ṣubú ni. Bí Jálúta ṣe ṣubú, àwọn ọmọ ogun rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti sá.